To worship, the most expensive thing. That is the reason why we are doing this. I will always remind you in the course of this worship. Ta la bá fi ọ́ wé, ta ló lè bá ọ dọ́gba? Ta la bá fi ọ́ wé, ta ló lè bá ọ dọ́gba? Ọlọ́run tó jọ Ọlọ́run.
Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta la bá fi ọ́ wé?
Ọlọ́run tó jọ Ọlọ́run.
Tó jọ
Ọlọ́run tó jọ Ọlọ́run lọ. Ta la bá fi ọ́ wé? Indescribable, unsearchable, unexplainable, incredible.
Ta la bá fi ọ́
Olúwa tí ó ṣe ṣàlàyé, àìlèjàníyàn. Hey.
Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta la bá fi ọ́
Ọlọ́run tó jọ Ọlọ́run lọ.
Tó jọ Ọlọ́run lọ, ta la bá
Ta la bá fi ọ́ wé? Incomparable, incomparable. Hey. Ta la bá fi ọ́ wé?
Bá fi ọ́ wé, ta ló lè bá ọ
Ọlọ́run tó jọ Ọlọ́run.
Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta la bá fi ọ́ wé?
Ọlọ́run
Tó jọ Ọlọ́run lọ, ta la bá fi ọ́ wé?
Ọlọ́run mi, ìwọ ni màá sìn títí ayé mi o, àmín o. Ẹ̀jẹ̀ mi nìyẹn, Olúwa bàbá. Ọlọ́run mi,
Ìwọ ni màá sìn títí
títí ayé mi o, àmín o. Níbikíbi tó mẹ́sẹ̀ mi dé, máa tan ìmọ́lẹ̀. Lọ́jọ́ mo rí jẹ́ o.
Olúwa, látọ̀dọ̀ rẹ wá.
Lọ́jọ́ mo rí mu, bàbá mi o.
Olúwa, látọ̀dọ̀ rẹ bọ̀.
Bí mo ti ń lọ, tí mò ń bọ̀, tí mò ń yan fanda.
Olúwa, látọ̀dọ̀
Bẹ́ẹ̀ ni, ta là bá fiwé, ta ló lè bá dọ́gba? Kò sí ọba náà tó wà nínú ayé tá a lè fi bá Ọlọ́run dọ́gba. Ọlọ́run wo ló máa sọ pé òun wà nínú ayé? Ọba wo ló máa sọ pé òun wà nínú ayé tó jẹ́ pé orúkọ rẹ̀ ń jẹ́ ọ̀rọ̀? Ọba wo ni yóò ní kò kí ń sùn? Ọba wo ni ò kí ń jẹun? Ọba wo ni ò kí ń mumi lẹ́yìn Ọlọ́run tó jẹ́ pé ọpẹ́ ló ń jẹ rẹ̀, tó jẹ́ pé ìyìn ló ń jẹ rẹ̀, tó jẹ́ pé sísìn bíbọ́ òun ló ń jẹ rẹ̀, léyìí tí à ń ṣe ní ojoojúmọ́ nínú orin ọpẹ́ wa, nínú orin ìyìn wa, nínú orin ògo wa? Èyí tún ní ọjọ́ torí ẹ̀ la ṣe sọ wípé òun ni a máa máa sìn. Ọjọ́ tá a rí jẹ, ọjọ́ tí a ò rí jẹ, òun náà ni. Torí pé kí ni kò wá ní ṣe kó má fi kó fi wá sílẹ̀ láì má rí jẹ. Kò sí bó ṣe lè jẹ, yóò pèsè jíjẹ mímu ní ṣáá. Bẹ́ẹ̀ ni Ọlọ́run wá rí, bàbá tí kì í fọmọ rẹ̀ ṣeré. Torí ẹ̀ la ṣe ń pè ní Abba Father. Bàbá tó mọ iyì ọmọ, òun ló ń jẹ́ Abba Father. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tuntun máa rí mọ́lẹ̀ ọjọ́ ìní ayọ̀ àti àlàáfíà. A sọ ní àná wípé bí Olúwa bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, èmi àti yín lájọ ríra wa ní orí ètò lénìí. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó tún jẹ́ kí ó ṣeé ṣe fún wa láti jẹ́ ká pàdé lórí ètò lénìí. Adúpẹ́ lọ́wọ́ Olùṣọ́àgùntàn Enoch Adéjàre Adébóyè tí Ọlọ́run ń lò fún wa lórí ètò yìí. Adúpẹ́ lọ́wọ́ Sista Ṣọlá Allyson èyí tó ń fún wa ní orin ọpẹ́ àti gbogbo àwọn olórin èyí tí a ti ń lò sẹ́yìn wá. A dúpẹ́ lọ́wọ́ gbogbo wa lẹ́yọ kọ̀ọ̀kan. Èní tún ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 21 oṣù kẹwàá ọdún 2022. A wà ní orí ọ̀rọ̀ náà apá kẹrin. Ọ̀rọ̀ náà apá kẹrin, òun náà ni a wà lọ́wọ́lọ́wọ́ báyìí tí a ti máa bu omi ọgbọ́n mu. A bá béèrè lọ́wọ́ Ọlọ́run pé etí ìgbọ́ àti àyè àgbàṣe fún ọ̀rọ̀ rẹ̀ èyí tá a ti gbọ́ tẹ́lẹ̀ àti tèmi, kí Olúwa kí ó fi fún olùsọ àti olùgbọ́ ọ̀rọ̀ náà ní orúkọ Jésù, àmín. Bíbélì ìka wa tèmi, a máa rí kà nínú Orin Dáfídì 107 verse 20. Orin Dáfídì 107 ẹsẹ̀ 20. Orin Dáfídì 107 ẹsẹ̀ 20, 107 verse 20. Ibẹ̀ ni a ti máa rí àkọ́sórí wa títí èníkà. Ẹ máa bá wa ká. Ó rán ọ̀rọ̀ rẹ̀, ó sì mú wọn lára dá, ó sì gbà wọ́n kúrò nínú ìparun wọn.
Ó rán ọ̀rọ̀ rẹ̀, ó sì mú wọn láradá, ó sì gbà wọn kúrò nínú ìparun wọn. Ọ̀rọ̀ Ọlọ́run leléyìí, mo sọ lẹ́ẹ̀kan, ọba olólùwà nínú ayé tí ó lè rán ọ̀rọ̀ jáde kí ó sì múlẹ̀ lọ́gán gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí à ń pè ní ọ̀rọ̀ Ọlọ́run èyí tó wà nínú Bíbélì. Torí pé kí ni, bí ẹ bá ti ń kà á ni Ọlọ́run yóò máa ṣe kí ni, yóò máa ṣe ìfarahàn rẹ̀ ní orí ayé yín ní ẹyọ kọ̀ọ̀kan. A máa lọ nínú Bíbélì kíkà wa títí ní, a máa rí òun náà kà nínú Orin Dáfídì 107. A wà bẹ́ẹ̀ láti ẹsẹ̀ 17 títí dé 20. Ẹsẹ̀ 17 títí dé 20. Psalm 107 verse 17 to 20. Psalm 107 verse 17 to 20. Ibẹ̀ ni a ti rí Bíbélì kíkà wa títí èní kà, ẹ máa bá wa ká. Aṣiwèrè nítorí ìrékọjá wọn àti nítorí ẹ̀ṣẹ̀ wọn ojú ń pọ́n wọn. Ọkàn wọn kọ oúnjẹ àkọ́jẹ, wọ́n sì súnmọ́ etí ẹnu ọ̀nà ikú. Nítorí náà ni wọ́n kígbe pé Olúwa nínú ìpọ́njú wọn, ó sì gbà wọ́n nínú iṣẹ́ wọn. Ó sì gbà wọ́n nínú iṣẹ́ wọn. Ìṣe wọn, ó sì gbà wọ́n nínú ìṣe wọn. Ó gbà wọ́n pẹ̀lú gẹ́gẹ́ bí inú ẹ̀ṣẹ̀ tí wọ́n wà. Ó rán ọ̀rọ̀ rẹ̀, ó sì mú wọn láradá, ó sì gbà wọ́n kúrò nínú ìparun wọn. Ó rán ọ̀rọ̀ rẹ̀, ó sì mú wọn láradá, ó sì gbà wọ́n kúrò nínú ìparun wọn. Ọ̀rọ̀ Olúwa lélẹ̀, ó yè ọ̀rọ̀ tí a fi ń tú, ọ̀rọ̀ tí a fi ń dè ní ọ̀rọ̀ Olúwa. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ nínú Bíbélì, ó ní ohunkóhun tí a bá tú láyé, a ó tú ní ọ̀run. Ohunkóhun tí a bá dè ní ayé, a ó dè é ní ọ̀run. Ọ̀rọ̀ rẹ̀ náà ni, ọ̀rọ̀ rẹ̀ ló kalẹ̀ ní ayé àti ọ̀run. Ọba wo ló wà? Kò sí ọba náà. Alágbára wo ló wà? Kò sí alágbára náà bí kò ṣe Ọlọ́run mi. Ọ̀rọ̀ gangan. Kí wá ni a fẹ́ máa ṣe yànnàyànnà nínú ìwàásù Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè ní àárọ̀ yìí? Kí ni wọ́n ní fún wa? Ẹ máa bá wa ká lọ. Ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ ọ̀rọ̀ tí ó lágbára, tí ó ń wo àrùn sàn, tí ó ń wo àìsàn sàn. Bí o bá wá nílò ìmúláradá, ìwọ máa jíròrò nínú ọ̀rọ̀ Ọlọ́run. Bíbélì kà wá èyí tí a kà lénìí, ó jẹ́ ká mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run a lè rán láti tú sílẹ̀ nínú àìsàn kí ó múni láradá, ó sì lè túni sílẹ̀ kúrò nínú ìdè èyí tí ó fẹ́ ba ayé ẹni jẹ́. Bí o bá wá fẹ́ fún ẹnìkan ní nǹkan kan, bẹ́ẹ̀ ni nǹkan tí o fẹ́ ṣe fún èèyàn yìí, ó ṣe é nínú nǹkan tí o ní láti fi fún èèyàn. Wọ́n wá ní bí o bá wá fẹ́ rán ọ̀rọ̀ Ọlọ́run sí ẹnìkankan, ó ṣe kí ni, ó rán pẹ̀lú Bíbélì rẹ. Èyí tó jẹ́ ọ̀rọ̀ nínú Bíbélì rẹ, kì í ṣe pé Bíbélì gangan ló fi lé lọ́wọ́. Ó rán ọ̀rọ̀ tí ó ń gbénú rẹ, tí ó ti wà nù rẹ tẹ́lẹ̀, òun náà ni ìwọ yóò sọ jáde láti inú Bíbélì yìí tí ó fi ka nǹkan náà tí ó fẹ́ sọ fún ẹni náà. Bẹ́ẹ̀ náà ni o, Ọlọ́run ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ tẹ́lẹ̀ nínú Bíbélì wípé ìwọ yóò fi ọ̀rọ̀ yìí láti fi wo àìsàn sàn àti kó fi lé àrùn lọ. Bí ẹ bá wá gbọ́ ẹ̀rí àwọn èèyàn wa tí wọ́n sọ pẹ̀lú ìlérí Ọlọ́run fún ìwòsàn nípa wọn nínú Bíbélì. Báyìí ni ọ̀rọ̀ Ọlọ́run ó lè fò látinú Bíbélì kí ó kọlù ọ́ kó sì mú ọ ní àràdá. Ọ̀rọ̀ Ọlọ́run ni èyí. Ọ̀nà tí Ọlọ́run á tún máa gbà tó jẹ́ alábọ́dé láti lè wòyàn sàn, òun náà ni ìránṣẹ́ Ọlọ́run lọ́kùnrin tàbí ní obìnrin ni Ọlọ́run tún máa ń lò. Nínú ìwé àwọn Ọba Kejì, orí 2, ẹsẹ̀ 19 títí dé 22. Ìwé àwọn Ọba Kejì, orí 2, ẹsẹ̀ 19 títí dé 22, kí ni wọ́n sọ fún wa níbẹ̀? Àwọn ọkùnrin ìlú náà Sì wí fún Èlíjà pé, "Kíyèsi, ìtẹ̀dó ìlú yìí dára bí olúwa mi ti rí, ṣùgbọ́n omi burú, ilẹ̀ sì ṣá." Òun sì wí pé, "Mú àwo kòtò tuntun kan fún mi wá, sì fi iyọ̀ sí inú rẹ̀." Wọ́n sì mú un tọ̀ ọ́ wá. Ó sì jáde lọ sí ibi orísun omi náà, ó sì da iyọ̀ náà síbẹ̀, ó sì wí pé, "Báyìí ni Olúwa wí, èmi ṣe àwòtán omi wọ̀nyí láti ìhín lọ, kì yóò sí ikú mọ́ tàbí aṣálẹ̀." Bẹ́ẹ̀ ni a sì ṣe àwòtán omi náà títí di òní olónìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Èlíjà tí ó sọ. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Àmín. Báyìí ni a ṣe ṣe àwòtán omi tí à ń sọ yìí. Bákan náà la tún ti lè rí nínú ìwé Ọba Kejì yìí, orí 5 ẹsẹ̀ 10, ìwé àwọn Ọba Kejì orí 5 ẹsẹ̀ 10, tí òun náà tún kà báyìí fún wa wípé, Èlíjà sì ránṣẹ́ kan sí i wípé, "Lọ kí o sì wẹ̀ nínú Jọ́dánì, kí o sì wẹ̀ nínú Jọ́dánì ní ìgbà méje, ẹran ara rẹ yóò sì bọ̀ sí ipò fún ọ, ìwọ ó sì mọ́, ìwọ ó sì mọ́." Ẹ ti rí bí Ọlọ́run ṣe ń lo ènìyàn láti wo àrùn sàn ní onírúurú omi àti ẹran ara. Fún ìgbà pípẹ́ wá ní orílẹ̀-èdè Nàìjíríà ní ìgbà ìsìn ẹ̀mí mímọ́, ní ẹ̀yìn ìwàásù, bẹ́ẹ̀ ní sì gbé ọwọ́ lé àwọn èèyàn lórí fún ìmúláradá, oríṣiríṣi àwọn iṣẹ́ ìyanu ni ó sì ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ní ọjọ́ kan ni mo wà ní orí ìdúró tí mo fi fi ọwọ́ lé 10,000 àwọn èèyàn ní orí ní àárín wákàtí 5. Ní ẹ̀yìn eléyìí, mo mọ̀ wípé kò sí ohun náà tí mo lè dáṣe lásán. Torí ìdí èyí ni mo wá fi pe gbogbo àwọn olùṣọ́ àgùntàn èyí tí wọ́n yí mi ká wípé kí wọ́n tí wọ́n yí mi ká pé kí wọ́n parapọ̀ mọ́ mi láti jọ ṣe iṣẹ́ yìí kí ó lè yá wa ní kánkán. Kí wá ni mo wá ṣe? Mo wá mú táì èyí tí a máa ń lò sí ọrùn láti fi tí mo sì ti fi ìfàmìòróróyàn ó ti wà ní ara rẹ̀ wípé kí gbogbo wọn kí wọ́n lò ó. Bí wọ́n sì ti ń lò ó, àwọn táì yìí mo ti lò ó ní àwọn ìsìn ẹ̀mí mímọ́ ní àwọn ìgbà kan rí. Àmọ́ bí wọ́n ti lò ó tí àwọn náà ń gbé ọwọ́ lé àwọn èèyàn lórí, iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ó sì ń ṣẹlẹ̀ lọ bẹ́ẹ̀. A ti wá dàgbàdàgbà débi pé kò sí bí ibikíbi tí a bá wà tí a ò lè dáwọ́ lé ènìyàn lórí fún ìwòsàn. Ọlọ́run wá sọ fún mi wípé kí ló dé tí èmi ń sọ ọ̀rọ̀ Ọlọ́run. Nígbà mìíràn o, gbígbọ́ ohùn Ọlọ́run òun náà lè gba ìṣàkóso ní àwọn ìgbà míì. Òun náà ni àwọn ọ̀nà yìí tí Ọlọ́run á fi máa bá mi sọ̀rọ̀ nígbà tí ìwàásù bá ń lọ lọ́wọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ó sì mú àwọn ènìyàn láradá. Òun náà ni ní gbogbo ìgbà tí Ọlọ́run bá ń sọ̀rọ̀ ní àárín ìgbà tí mo bá ń wàásù lọ́wọ́. Bí mo bá sì ti gbọ́, bẹ́ẹ̀ náà ni n ó sọ wípé ẹnìkan ń bẹ ní àárín yìí èyí tí Ọlọ́run ti wòsàn nínú àrùn báyìí àti báyìí. Báyìí náà ni ọ̀rọ̀ Ọlọ́run bí ó ṣe lè gbàkóso láti pàṣẹ ọkùnrin àbí obìnrin tí ó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run láti lè gbàṣàkóso ìmúláradá.
Báyìí náà ni mo pàṣẹ ìwòsàn sí inú ayé rẹ lénìí ní orúkọ Jésù. Àmín. Níbí yìí ni a ti máa dúró lórí ètò Ọ̀run Ṣí fún ti àárọ̀ yìí tí a kọ látọwọ́ Olùṣọ́àgùtàn Enoch Adéjàre Adébóyè. Ẹ má gbàgbé o, ọ̀rọ̀ náà rèé apá kẹrin. Ṣé ẹ pín ti tàná? Bí ẹ ṣe pín ti tàná, ti tèní náà ẹ tún pín. Kẹ wá wo iṣẹ́ tí ọ̀rọ̀ náà ń ṣe. Ọ̀rọ̀ tí à ń sọ òun náà ni ẹ̀yin náà ń sọ. Àmọ́ bẹ́ẹ̀ bá mú lọ́kùnkúndùn tí ẹ ka ọ̀rọ̀ Ọlọ́run déédéé èyí tí à ń sọ yìí, kò sóhun náà nínú ayé yìí tí ò ní ṣe ṣe bí ẹ̀yin bá ti gbàgbọ́ pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Àfi tí ò bá sí ọ̀rọ̀ Ọlọ́run nínú yín lókù ni ò ní ṣe ṣe. Àmọ́ bí ọ̀rọ̀ Ọlọ́run bá ń gbé nínú yín, torí ẹ̀ ní Olùṣọ́àgùtàn Enoch Adéjàre Adébóyè tí wọ́n fi sọ fún wa ní àti ọjọ́ 4 sẹ́yìn nípa ọ̀rọ̀ náà. Kí ni ọ̀rọ̀ náà? Ọ̀rọ̀ náà ni ẹ̀ ń gbọ́ yìí. Ọ̀rọ̀ náà ni ẹ̀yin náà ń sọ. Báwo ló ṣe lè jẹ́ mímọ́? Báwo ló ṣe lè jẹ́ ìwúlò sí rere ní inú ayé yín? Àyàfi tí ẹ bá ń ka ọ̀rọ̀ Ọlọ́run. Kí ni ọ̀rọ̀ Ọlọ́run bí kò ṣe Bíbélì yín? Ẹ kà á tọkàntọkàn. Ẹ má kà á gẹ́gẹ́ bí ìwé ìròyìn. Ẹ má kà á gẹ́gẹ́ bí ìwé ìtàn lásán. Ẹ kà á kí ẹ rí ipasẹ̀ Ẹ̀mí Mímọ́ lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀ tí ń kà á. Mo dẹ̀ gbà ládùúrà yìí pé Ọlọ́run yóò fi òye ohun gbogbo yé yín ní orúkọ Jésù. Kí wá ni wọ́n ní fún wa lẹ́nìí kí a tó máa lọ gẹ́gẹ́ bí key point? Ní ìgbà tí èèyàn Ọlọ́run bá ń wàásù ìhìnrere Ọlọ́run pẹ̀lú ìkanra tó sopọ̀ pẹ̀lú Ẹ̀mí Mímọ́, nítorí pé Ọlọ́run yóò rán ọ̀rọ̀ rẹ̀ sí ọ nípasẹ̀ ìwàásù ọ̀rọ̀ náà. Ibí ni a fi máa ṣe lọ ní àárọ̀ yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run èyí tó jẹ́ kí a bẹ̀rẹ̀ ètò yìí kí a tún parí ẹ̀ síbi tí a parí yìí. A dúpẹ́ lọ́wọ́ Sista Ṣọlá Allyson èyí tí wọ́n bá wa dá sí i. Òkè lọ́wọ́ yín yóò máa lọ. Ẹ̀mí Mímọ́ èyí tí ó ń fún yín ní orin ọpẹ́, orin ìsìn kọ kò ní padà lẹ́yìn yín. Àlékún àlékún ní ọgbọ́n, ìmọ̀ àti òye fún orin ẹ̀bùn Ẹ̀mí Mímọ́ yóò máa pọ̀ sí nínú ayé yín ní orúkọ Jésù. Ẹ má gbàgbé láti fi eléyìí ránṣẹ́ sí àwọn tí ó wà ní orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín. Àwọn ọkàn tí ó fẹ́ gbàgbọ́ pẹ̀lú ọ̀rọ̀ yìí, wọ́n ń retí rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Wọ́n ṣe kí ni? Wọ́n ń retí rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ fi ránṣẹ́ sí wọn, yóò dáa fún yín ní orúkọ Jésù. Àmín. Ìpàdé tún di lọ́la. Bye for now. I love you all.
Olúwa, ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bóra. Mi ò rí ọ, ṣùgbọ́n mo máa pò wá. Ẹ̀mí mi jẹ́rìí, ó jẹ́rìí, ó jẹ́rìí. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bóra. Kábíyèsí rẹ̀, Olúwa. Iṣẹ́ tá a rí sọ bẹ́ẹ̀, iṣẹ́ ẹ̀rí sọ bẹ́ẹ̀, Olúṣọlá náà mo sọ bẹ́ẹ̀, Olúwa. Kábíyèsí rẹ̀, Olúwa. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Ó fi ṣaṣọ bora.
Ó fi mọ́lẹ̀ Ó fi mọ́lẹ̀.
Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Ah, ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Àgbààgbà 24 wólẹ̀ pẹ̀lú adé wúrà wọn.